يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم.
Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal imani, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba wa, ọba tí ó ṣe wá ní mùsùlùmí òdodo, tó kọ àkọọ́lẹ̀ pa máa jẹ́ mùsùlùmí nígbà tá a ti mọ̀ pé ó yẹ ká ṣàdúà, nígbà tá a ti ṣí láyé Ọlọ́run ọba ti kàkọọ́lẹ̀ wa pa máa jẹ́ mùsùlùmí òdodo sínú Allahul Mahfuz. Ọlọ́run ọba ò àbíọ́ pẹ̀lú agbára rẹ̀, kìí ṣe pé iṣẹ́ tá a ṣe ló fi sọ wá di mùsùlùmí, ó wù ọ́ nínú agbára rẹ̀ ni, kọ́lọ́run wá wọlé agbára rẹ̀, kọ́lọ́run mọ́sàájá ní àtibọ̀tán dáadáa. Ìsìláàmù náà kọ́lọ́run mọ́sàájá ṣe bí Ọlọ́run ṣe fẹ́, kọ́lọ́run wá fi ikhlas, kọ́lọ́run fi síbẹ̀ fún wa, kọ́lọ́run wá jẹ́ látibọ̀tán dáadáa, kọ́lọ́run kó sí wá ní ọmọ àlìjánà, kọ́lọ́run mọ́ sí wá lọ́mọ náà. A kí àwọn bàbá wa tí wọ́n bẹ níkàlẹ̀, Fadilatu Dr. Al-Allama Al-Sheikh Abdulrazak Abdulmajid Alaro Sallama Allah. A kí wọn wípé wọ́n kú ìrìn àjò láti odidi Ìlọrin. Abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala lílọ bíbọ̀ wọn kọ́lọ̀ mọ́sàbá ní fi albarkas, kọ́lọ̀ wọn bá kọ́ gba níjọsìn fún wọn, gbogbo tí wọ́n bá wa sọ ń bí kọ́lọ̀ mọ́sàájọ́ sàǹfààní fẹ́ni kọ̀ọ̀kan wa. Ntí àtòrí ẹ̀ pé ìjòkó òun náà ni ìdánilẹ́kọ̀ọ́ tí a máa ń ṣe lọ́dọọdún, couple seminar, ìbá ọkọ àtìyàwó sọ̀rọ̀ bá ṣe build the Muslim home àbí Muslim family tí a ní máa jẹ́ olóko mùsùlùmí lásán, tá a gbàgbọ́ yé ẹ̀sìn wa, tá a lè fi darí ilé wa, tí ó wá jẹ́ okùnfà tọkọ àtìyàwó fi máa bára wọn gbé dáadáa, tí wọ́n wá bímọ dáadáa, tá a fi tún àwùjọ ṣe, tẹ́nìkọ̀ọ̀kan wa tá a padà wá fi wọ àlìjánà Ọlọ́run. Abẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala èyí tá a fẹ́ ṣe lé nínú ọlọ́mọṣà ìṣẹ́ rọrùn fún wa, ọlá agbára Ọlọ́run bá wa. Àwọn bàbá wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, kọ́lọ́n bá darí àwọn wọn, kọ́lọ́n bá kọ́ wọn máa ń ṣe, kọ́lọ́mọdé wọn sì wí, kọ́lọ́mọdé àwa náà sì wọ́n gbọ́, kọ́lọ́n wá jọ lápá dáadáa lára gbogbo wa. Ọlá agbára Ọlọ́run bá wa, ọlá àánú Ọlọ́run bá wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin, amma ba'd. A sì tuntun ọpẹ́ dá, Ọlọ́nkọ́ mọ́sá gba ọpẹ́ wa o, Ọlọ́nkọ́ mọ́sá sàlékún in tí ó ma mú wa dúpẹ́ fún ọ o. A wá tọrọ àlékún kí Ọlọ́run, àánú rẹ̀, orí ajẹ́jẹ́tán rẹ̀, kó máa bá ọ̀gá wa, àwòkọ́ṣe wa, aṣíwájú wa, Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọlọ̀nkọ́ mọ́sá bá wa sẹ̀kẹ́ àti gẹ̀nà wọ́n kárí gbogbo àwọn aṣáájú wa nínú àwọn ará ilé Annabi wa Muhammad, nínú àwọn sọ̀hábà Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àti gbogbo àwọn tó tún tẹ̀lé wọn náà, tó tún tẹ̀lé wọn náà Títí tó fi dórí tiwa àti gbogbo àwọn tí ó tún gbáyé ila yawmil Qiyamah. Ọlọ́run kó má wá yọ àwa náà kó nù wọn o, àmín. Amma ba'd. Mo kí Fadilatu Sheikh al-Imam Qamaruddin Yunus. Mo kí wọn púpọ̀ pé wọ́n kú iṣẹ́, iṣẹ́ ribiribi. Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ yín. Nígbàtí wọ́n sọ fún mi pé tó bá yọ wá, kódà kìí ṣe ń rò pé déètì òní ni wọ́n ní lẹ́mìí pé yọ wá. Mo ti wá ní, yóò sì ṣòro fún mi kí Sheikh Qamaruddin ọláwọn fẹ́ ṣe nǹkankan tí mo sì wà Nàìjíríà kí wọ́n á ní ìráyè. Mo wá ní ọ̀dà tí ń bá tẹ bá bá ń fi síjọba yìí ń kọ́, jaza'ullahu khaira. Wọ́n sì ní lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́dà Ìlọrin wọ́n láwọn wà níjọ́ náà. Àwọn ti sọ fún àwọn jàmáà ní Èkó. Wallahi uhibbukum fillah. Bó ti rí ni mo wí yẹn. Mo fẹ́ràn yín púpọ̀ nítorí tọlọ́hun, torí pé dó ti tọlọ́hun. Ọlọ́run ó sì sàlékún dó ti rẹ̀ fẹ́yìn náà. Mo wá fi eléyìí mo fi kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ gbé sí Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú wọn. Àtìgbà tí ó rọrùn, àtìgbà tí ó dàbí pé kò rọrùn tó, àtìgbà tó le, tọ́lọ́run ò pé kí ẹ pé á bọ́bá pé ti sí Ọlọ́run ni, àwọn mí ọmọ jẹ́ lọ, àwọ̀ jẹ́ mọ́. Ọlọ́run ò sì ní jẹ́ ṣe bẹ́ẹ̀ láyé. Ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run níjà wa náà orírú ẹ̀. Ọlọ́run wá ṣe ìdúrótọ́rọ Ọlọ́run, ìjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe nírọ̀rùn fẹ́nìkọ̀ọ̀kan wa. Ẹ dákun, Olúwa ọba mọ gbogbo wa pátápátá. Ẹ̀pọ̀lọpọ̀ láti ríra láàárọ̀ yìí, lákín li awwali marra, àkọ́kọ́ tí ń kọ́ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ ìyá mi nù. Sheikh Qamaruddin introduce yín sí mi àti Hamidu àti Udu Lẹ́jìnà. Ọlọ́run mọ gbogbo wa pátá, kọ́dà àtẹni tí bóyá wọn ò ráyè wà pẹ̀lú wa ń bí. Jazakumullahu khaira. Ọlọ́run san yín lẹ́san dáadáa o. Mo wá kí gbogbo àwa jàmáà náà tí àwọn ń ṣe wàhálà ad-da'watu ila Allah. Àmọ́ bàbá rẹ̀ ni tí ó ṣe dáwà, bàbá rẹ̀ ni tí ó gbọ́ dáwà ńkọ́, kò ní ṣiṣẹ́. Akí ẹ̀yin náà o. Àpadà sí ibú báwo ti fẹ́ Ọlọ́run, ọwọ́ ti dí. Kọ̀sáyé à ń lọ gbọ́ hálíkọ̀ mọ́, Ọlọ́run ò ní gbé bẹ́yìn náà. Torí pé wàláhì àpadà sí ibú ni, Ọlọ́run má jẹ́ ara padà sí ibú o, láyé àti ní alkiyama. Mo kí, wọ́n jẹ́ ń gbọ́ yé pé àwọn ìyá wa wà lókè, torí ń gbéǹgbà tẹ́ ti ní couples annual seminar ni. Ó fi hàn pé bàbá tí ń rí àwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà la rí àwọn obìnrin. Mo kí gbogbo àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n àbúrò wa náà lókè tí wọ́n ń gbóhùn wa báyìí pé lápapọ̀, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ohun tí wọ́n ní kí a fi bára wa sọ̀rọ̀ lónìí, òun ni tó ní ṣe pẹ̀lú lọ́kọláya. Wọ́n wá ní ká sọ in particular àwọn ìṣòro, the marital problems, ìṣòro tí ó máa ṣẹlẹ̀ láàrin lọ́kọ àti láya. Bí ó bá sí ṣòro ńkọ́, a jẹ́ pé à ní rọ́rọ̀ sọnù. Àmọ́ kò gbọdọ̀ má sí ṣòro. Kò gbọdọ̀ má sí ṣòro. Ẹnu tá wà wá náà ni pé ǹjẹ́ ìṣòro tí ń bá tí wọ́n ń dé, òun ni ó máa fi ààlà sí ìjẹ́lọ́kọ láya bí? Kò ì pé ní káwa náà fi làákàyè wò pé mo fẹ́ fẹ́yàwó, ìyàwó náà fẹ́ lọ́kọ, àmọ́ májẹ̀mú ni pé à ní jà o. Níjọ́ tí a bá sì ti jà, ó máa lọ tiẹ̀, èmi náà ó máa lọ tèmi. Ẹ dákun, ọkọ mélòó ni irú obìnrin yìí ó ní láyé?
Ìyàwó mélòó ni irú ọkùnrin yìí náà ní láyé? Bọ̀bá ti ẹ̀ lọ́hun ẹ̀ ń pínyà, ò sì ń fẹ́ mi, ìwọ náà ń kó ń bì kan, ń bọ́ ń bì kan, ọ̀ ń bọ́ síbì kan. Mélòó lèyàn fẹ́ ní láyé? Ajẹ́pàfi ká wárú ntí a máa fi yanjú ìṣòro àárín ara wa. Àmọ́ kéèyàn ó gbé sí làákàyè rẹ̀ pé ẹni tẹ́mi rè ò ní já tá a máa ti ara wa, ẹlòmí ó pe abára wa mú púpọ̀. Àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní kọ́dà ahọ́n àti kíni, wọ́n ní wọ́n ń já, wọ́n fi pòwe ní o. Ìtumọ̀ ẹ̀ ni pé èyàn ó ṣe ń jọ kan tí òun náà ní o, yóò sì géra rẹ̀ ní ahọ́n jẹ. Ọmọ èké nìkan kọ́ o, ìmọ̀ ṣẹlẹ̀ ságbàlagbà náà ń gbà mí o. Tọ́, ta ni ó wàá parí ìjà ahọ́n àti àbí káhọ́n máa lọ tiẹ̀ lọ́tọ̀, kẹ́nu náà máa lọ tiẹ̀? Bọ́rọ̀ ti rí gan-an kò ṣeé ṣe. Ńgbà Ọlọ́run bá ti tò wá pọ̀, àkọ́kọ́ mùsùlùmí agbọ́dọ̀ kọ́kọ́ ní al-imanu rasikhu fil qadar, pé ìsìnfẹ́ fi ọ̀tẹ́lẹ̀ náà ṣe bá ṣe àwọn Sheikh Komorudeen, agbọ́dọ̀ tí ọgbọ́dọ̀ rinlẹ̀ lọ́kàn rẹ pé ń bẹnu kádàrá tiẹ̀, ń sì ń bẹnu kádàrá tiẹ̀. Ìyẹn ni pọ́tọkùnrin àtobìnrin pé ẹ fẹ́ra yín, ẹ jẹ́ lọ́kọláya. Ó ṣèèsì ò sí nú ẹ̀. Èèyàn bá jẹ́ mùsùlùmí o, tọ́mọ̀ pé nínú arkanul ìmáni as-sitta, nínú òpó ìmáni mẹ́fà ní al-ìmánu bil qadari khairihi wa sharrihi. Gbogbo ẹni tí ọ̀rọ̀ délẹ̀ tàì délẹ̀, bí a ìsìnfẹ́ ṣe tẹ́lẹ̀ náà, tí ẹ bá sàwọn bàbá tí wọ́n tú láàsì mi, mùsùlùmí ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ wà nù ìmánì rẹ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ kó yàtọ̀ fún bí kíni bọ́lú ọba ti kádàrá rẹ̀ pé yó ṣẹlẹ̀. Bọ́lọ̀ ń bá ti wá kádàrá pé lámàáyín ọmọ lámàáyín, òun lọ kọ́ làkásẹ́gbè ọmọ làkásẹ́gbè, àfi kí wọ́n gbà bẹ́ẹ̀. Ntí ọmọ wa wáyé yìí a ti ní kò ṣeéṣe, bọ́bá pé yìí lèyàn ń wá kí ọ̀nà rẹ̀ ó jìn, pé ẹ bá ń wẹ́ni tá bára wa mú, kọ́dà tá ní já, kò ṣeéṣe. Bàbá tí wá mọ̀ bẹ́ẹ̀, òun ní irú ń tá fẹ́ bára wa sọ láàárọ̀ yìí, àti irú èyí tẹ́ ẹ ti ń gbọ́ àti èyí tá tún máa gbọ́. Ẹ dákun, ẹja ńgbà wa ń kéke wọn ní kéèyàn tọ́jú ẹ̀ sí ọwọ́ kọ́mọ́ bá fi jẹun, àbí? Ẹ dákun, ẹja tọ́jú ẹ̀, gbogbo bí tá bá tọ́jú ẹ̀ sí, ká máa ránra wa létí ìgbà tí irú àwọn nǹkan èdè àìyedè bá fẹ́ máa, kò lè má wáyé o. Èmi tí ń bá yín sọ̀rọ̀ gbọ́dọ̀ tàn yín pé a lè jọ à, àbí ṣé nǹkan mọ́rùn? Bàbá tàn yín ló kù. Wàláì kò rí bẹ́ẹ̀. Bí ó bá rí bẹ́ẹ̀, Allahu Akbar. Ilé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni ọ̀yá ti gbọ́jà. Ẹ mọ́yà àwọn ìṣẹ̀lẹ̀. Wọ́n ní jọ́ kan, àwọn kibaru sahaba ridwanullahi alaihim. Mo rò pé Umar ibn al-Khattab ni. Ó dé yín wá ń complain pa pé àwọn obìnrin wa Mẹ́kà ní ta mọ obìnrin Kùrẹ́ṣì mọ̀, wọ́n eru pa báyìí sí wa. Kí la dé Mẹ̀dínà sí tán tí wọ́n rí àwọn obìnrin Ànsọ́rù, ọba di pé àwọn náà ń kẹ́gbẹ́. Wọ́n wá ń béèrè, wọ́n ń já sí nǹkan báyìí, àwọn wọ́n yé wí báyìí tẹ́lẹ̀. Wọ́n là Nábì wá rẹ́rìn ọwá ní sọ́rọ̀ àwọn tí ń bẹ nú ilé. Báyìí làwọn náà ń bi mí kó tó dé. Àbí ìjọ tán. Torí náà, béèyàn bá tanra rẹ̀ lókù pé àwẹ̀ ìjà ń lè tiwa. Àmọ́ lànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam díẹ̀díẹ̀ tọ́lọ̀ láwa náà ké tí à ń gbìyànjú àti lò ó. Òun ni àwọn Sheikh Kọmọrù ní ká wá sọ, kìí ṣe pé àwa wá ní kò sí ń lè tiwa la wá fẹ́ kẹ́yìn náà rí bẹ́ẹ̀. Kò rí báwọn. Bí ó bá rí bẹ́ẹ̀, kò yá gbọ́jà ń lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Àmọ́ bó la Nábì ti yanjú tiẹ̀ sallallahu alayhi wa sallam. Bàbá fẹ́ jọ Ànábì wa Muhammad délẹ̀, àfi ká jọ níbẹ̀ òun náà. Èyí tí ń kọ́kọ́ fi bẹ̀rẹ̀ àwọn ìmọ̀ràn, ìmọ̀ràn ní gbogbo ń ta sọ yín àyín lónìí, insha Allahu ta'ala. Òun ni hadithu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abu Hurairah radiyallahu anhu ló gba hadithi náà wá, wa huwa mukharrajun fi sahih al-imam Muslim. Hadithu yìí ń bẹ nínú sahihu Muslim. An Abi Hurairah radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam, la yafraqu mu'minun mu'minatan in kariha minha khuluqan aw in sakhita minha khuluqan radiya minha khuluqan akhar. La yafraqu mu'minun mu'mina. Ànábì ní mùmínì kan tó gbọ́ Ọlọ́run gbọ́, kò gbọ́dọ̀ lọ́kùnrin, mùmínì lọ́kùnrin, kò gbọ́dọ̀ bínú mùmínì lóbìnrin. Ànábì ò pé mùmínì ọkùnrin, mùmínì ọkùnrin síra wọn. Ànábì ní la yafraqu mu'minun mu'minatan. Ìyẹn ni pé gbogbo ibi tí mùmínì ọkùnrin bá ti pàdé pẹ̀lú mùmínì obìnrin. Níta Ànábì ń sọ ń bẹ̀ indirectly náà ni pé az-zawju waz-zawja, ọkọ àtìyàwó. Bó ti lè wù kí èdè àìyedè, àìgbọ́ra ẹni yé, ìjà àbí ntọ́jọ́ bí ó ṣẹlẹ̀, Ànábì ní kò gbọdọ̀ lead to kí bínú ẹni ọ wá wà nú yàn pé inú rẹ̀ sì ń bí mi. Inú rẹ̀ sì ń ṣe kíni? Inú rẹ̀ ń bí mi. Ànábì ní ń wí bẹ́ẹ̀ o, sallallahu alaihi wasallam. Ànábì ní kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Òun ni príncipù yìí, fọ́múlà tá Ànábì wá fún wa nù. Bọ́lọ́n bá ní káwa náà lè máa lò ó. In sakhita minha khuluqan. Èyí tó ṣe lónìí tó dùn ọ́, radiya minha khuluqan akhar. Èyí tó ṣe lánàá ńkọ́ tó dùn mọ́? Àmọ́ in most cases, kí ní máa dalé mùsùlùmí àti ilé míì náà rú, àmọ́ mùsùlùmí làwa ń bá sọ̀rọ̀ lónìí. Òun ni pé èyí tí èèyàn ṣe ọmọ Ànábì Ádámà, ntí a ṣe ọmọ Ànábì Ádámà tó dùn ún, òun ni máa rántí. Kọ́dà bí eraser ni, yóò pa gbogbo dáadáa tó ti tẹni tó ṣaburú sí lónìí yìí ṣe, yóò fẹ́ gbìyànjú àti parẹ́. Ànábì ní má gbàrú ẹ̀ láyé, sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ jẹ́ ká mú eléyìí as principle. Yóò yanjú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ah! Òun náà ló ṣe báyìí. Wá sọ rẹ̀ di tape recorder, ó wá rewind, kó rewind ara rẹ̀ pé àmọ́ o, òun náà ní sì máa ṣe báyìí. Máa rán rẹ̀ létí. Kọkùnrin ó rán ara rẹ̀ létí. Kóbìnrin ó ṣe kíni, kó rán rẹ̀ létí. Ẹnìkan ò ní ṣẹ̀ṣẹ̀ pè yín jọ pé ẹ jẹ́ á bá yín parí ìjà tẹ́ máa fi parí ẹ̀. Àmọ́ lópin ìgbà tó bá ti ṣe pé èyí tí ń dùn wá ohun tó ṣe nísìnyí, òun láwàá wo kókókókókókó mọ́, ilé ò lè gbádùn o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run kọ́ tó gbà tó kọ́ àwa náà. Ó ní gbogbo ohun tí ó bá lè ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ débi ipò pé níbi bá tiẹ̀ ti rí, ẹlòmíà ní bá tiẹ̀ ti rí, inú kan máa bí mi ni. Ní mùmínì sí mùmínà. Èyí tó tiẹ̀ fi mọ̀ ni pé bọ́ bá ṣe èyí tí ò da lónìí, rántí ijọ́ tún ti ń ṣe ntọ́ da. Ìyẹn ni ọ wá fi, ni ó fi para wọn rẹ́. Kò lè máa ṣe èyí tó da lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe pé bó ti lè wù kóbìnrin, ẹlòmíì ó ní obìnrin mi burú. Bó ti lè wù kó burú tó, ó ní ijọ́ tó ń rí tí ń dùn mọ́ lára rẹ̀. Bẹ́yàn bá tiẹ̀ wá ní ọ̀nà méjèèjì náà ni o, ẹlòmíì ó pé bíi ti bàbá kíní kọ́, kò sóore kan lára ẹ̀. Kò.
Sí dùnnú kan, kọ́dà ń jọ́ tóun ti délé yóò òun rí dùnnú kan rí. Ẹlòmí ò wí bẹ́ẹ̀ pé ńjọ́ tóun ti délé yìí, tóun ti dáṣẹ̀ wọlé yìí, kò sádùn. Àbà Ànábì ní ò rí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Èyí tó korò òun ló fẹ́ mú ọ gbàgbé èyí tó dùn. Bọ́ bá ti wá rí èyí tó korò òun, tètè ránra rẹ létí kíni, ránra rẹ létí èyí tó dùn. Bàbá tiẹ̀ wá àzúmù pé bọ́lọ̀ ti dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá lóòótọ́, iṣẹ́ ẹbú ọwọ́ ẹlòmíì pọ̀ ju iṣẹ́ rere rẹ̀ lọ. Ìyẹn ni pé ń tíyàwó ọmọ rí lọ́dọ̀ ọkọ rẹ̀, bọ́lọ̀ ń bá kádàrá tiẹ̀ bẹ́ẹ̀, àwọn ò lè yí kádàrá, ìwọ náà ò lè yí. Bọ́bá pé ń tọ́lọ́ ń tò mọ́ wọ ni pé èyí tó máa rí ní dùnnú ó kéré sí èyí tó máa rí kíni, tó máa rí ní ìbànújẹ́. Gbọ́bá al-Qur'an al-Karim tún ti pé pé àkíyèsí wa sọ́nà míì. Olúwa ní asa an takrahu shay'an wa huwa khayrun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Wallahu ya'lamu wa antum la, wallahu ya'lamu wa antum la ta'lamun. Bẹ́ẹ̀ náà ni, wallahu ya'lamu wa antum la ta'lamun. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Ẹ ṣeun Sheikh Komarudin. Wọ́n ní ká ṣe a'udhu torí àyà Kùránì lè yíhun, àìkí àyà kan tẹ́lẹ̀ lóòótọ́. Àyà yìí nù al-Qur'an al-Karim ló wà, ọ̀rọ̀ Ọlọ́run ọba, wípé asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Ẹ̀yin lè rí nǹkan míì kẹ́ wò ló sún wọn tọ́mọ Ànábì Ádámà pé látòkè rẹ̀ délẹ̀ aburú ni. Wa huwa khayrun lakum. Ẹ̀ sì lè mọ́ ó lè jóore. Gẹ́gẹ́ bó ti ṣe pé ńgbà míì wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum. Ẹ sì wo nǹkan míì tẹ́yìn owó ńlá káyín pé kò sáburú kan bẹ́ẹ̀ látòkè délẹ̀ oore ni. Bẹ́ẹ̀ wa huwa sharrun lakum. Nínú tarjama alimami Malik, alimami Malik bin Anas tí gbogbo wa mọ̀ ní náà ni, nínú biography Imamu Malik tó lákọọ́lẹ̀. Nígbà tọ́lọ̀ ń yọ Maliki tán, bọ́lọ̀ ti fẹ́ ṣe, bàbá rẹ̀ ni wọ́n ní wọ́n ń sọ ìtàn yìí, Anas tó bí alimamu Malik, wípé ńjọ́ tí wọ́n fi ìyá Ìmáàmù Málìkì fún un, téèyàn pé bí n bá kọ̀nsídà pé a kíní yìí wù mí lára ẹ̀, ó ní wàláhì òun ò rí. Ní biography Ìmáàmù Málìkì ipe téèyàn tiẹ̀ pé tẹmọ̀ pé anabi náà ní sallallahu alaihi wasallam, kọ́dà anabi náà ní nǹkan mẹ́rin kẹ́yìn lè wò ó kó tó fẹ́yàwó. Ó lóun ò rí pé a kọ́dà bí òníwà ọlẹ́wà, tẹmọ̀kẹ́ lómi owó yìí, kọ́dà bí ọ̀lẹ́wà òníwà, kò sí ní méjèèjì, wọ́n lówó ńlé wọn, kò ní gbogbo àmẹ́sìn bẹ̀ lára ẹ̀. Kọ́dà anabi léyìí ní ọgbàmú tẹ̀rìbát yàdáàkà fadfar bidhati dini tẹ̀rìbát yàdáàkà. Bọ́tí bí tá ń lọ ni pé wọ́n lólóhun ò rí nǹkan kan tó attract obìnrin yìí sí wọn. Kí ló wá dé tó fẹ́? Ọ̀la ayé Al-Qur'ani yìí lòun rántí. Ayà yìí wá wá sí wọn lórí pé asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Ó ní kò sí nǹkan mi tó mú un pé a ńgbà wọn ti ní ẹni tó wọn fẹ́ náà ní asa an takrahu shay'an wa huwa, òun náà ní túmọ̀ ayà yìí fún rẹ o. Ọwọ́ ní khayrun ni Maliku ibn Anas. Ẹ dákun, ta ni ó mọ̀ pé Anas kan gbáyé rí ńgbà wọn nínú èmi rẹ? Àìmọye Anas, kìí ṣe Anas sọ̀hábí ànábì ló bí Maliku o, ọlọ́kàn ló kọ́ jọra wọn ni. Anas tẹ̀ sọ̀hábí Anasu ibnu Maliki, Maliku imamu, Maliku ibnu, àmọ́ wọn ṣe bàbá àtọmọ o, ọ̀nà wọn jìnà síra wọn, torí pé Maliku tábìrù tábìrì lòun.
Ìyẹn ni pé ẹni tí ó bá sọ̀hábẹ́ kan láyé làápè ní kíni? Tabi'u at-tabi'i. Sẹ̀rípọ̀nà jìn káwá pé Anasi ló bí Maliku, Maliku ó sì bá sọ̀hábẹ́ kan láyé, yóò sá mọ́ bàbá tiẹ̀. Àmọ́ lọ ní ọjọ́ra wọn. Mo wá ń sọ pé ní Anasu tó bí alimamu Malik rahimahu fún rẹ̀ lọ identify pé àyà tó ń ké fúnra àwọn ọjọ́ tí wọ́n mú ìyá ọmọ yìí dé, khairu náà ni kí ló ju eléyìí lọ lórí. Báwọ̀ tí ẹ̀ mọ́ kí ni bàbá yìí rò tó fi wíru tó wí, ọ̀kan clear sáwà. Òun nìkan ní jẹ́ Anasi nínú àwọn tábì yìí, kò gbọ́dọ̀ jóhun nìkan. Ta ni ọ wà, ta ló mọ̀? Kọ́dà nóòtàn nísìnyí pé nǹkan kan ló gbèsè láyé ni, nǹkan kan ni ò gbèsè ni. Èmi ò rí bí wọ́n ti mọ̀ọ́mọ̀ devote péjì kan àbí péjì méjì pé Anasi tó bí Maliku ni o. Àmì èèyàn fẹ́ ọkọ̀ ọ̀kàtà Ìmáàmù Maliki. Asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Ìyẹn ni pé bẹ́yàn bá tiẹ̀ ní à ìyàwó tèmi yìí, èmi ò rí nǹkan kan tó dáa lára ẹ̀, àbọ́kọ tèmi yìí kò sáǹfààní kan lára ẹ̀, ó sì lè má rí bẹ́ẹ̀ ńgbà míì. Ọmọ ànábì Ádámù ń tá a bá kàn rí lọ́wọ́lọ́wọ́ òun ni ó gbà wá lágbé ìdàkejì ni. Èèyàn ṣe pé òṣòrí lára ẹnìkan rárá, kò sáǹfààní kan lára ẹ̀. Bọ́ bá tiẹ̀ wá àpíà sí ọbẹ̀ náà, Al-Qur'ani bọ́ sọ̀rọ̀ lọ́nà ibòmíì. Bọ́ bá yìí pé ìtọ́lọ̀ ń kádàrá mọ́ ọ̀nà, asa an takrahu shay'an wa huwa khairul lakum. Kódò lè bẹ́ lọ́hùn wípé wọ́n Ọlọ́run ọba, wọ́n ní wọ́n náà ló wí báyìí, wọ́n náà ké àyà yìí. Ọkùnrin yóò ṣe nǹkan kan tó dùn mọ́ mi, àmọ́ wọ́n Ọlọ́run ọba jọ́ padà jẹ́ òòrè fún mi, bẹ́ lọ́hùn bẹ́ẹ̀. Bọ́ba ìpóbìnrin náà lọ jádánwò fún wọn náà bẹ́ẹ̀, wọn náà bẹ́ lọ́hùn bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run yóò sì rí bẹ́ẹ̀. Bàbá wa ń sọ̀rọ̀ al-usra, ìdílé, mọ̀lẹ́bí. Ntí ìpìlẹ̀ ìdílé òun náà ni ká rí ọkọ, ká sì rí kíni, ká rí ìyàwó. Bọ́lọ̀ ń bá wa tún ṣèkẹ́ rẹ̀, á máa wá rí àwọn ọmọ, àwọn igi ìtìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìdílé náà ni. Kọ̀sọ́nà tí ìdílé fi lè dá àfi káwọn mẹ́tẹ̀ẹ̀ta yọ dá. Bí ìdílé ọba sì dá, inú kó ipá àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àbọ̀kan àbí méjì nínú wọn náà ni ọ̀dá, ìtumọ̀ ẹ̀ náà nù. Àmọ́ ká bẹ̀rẹ̀ níbi títí bẹ̀rẹ̀, òun ni ọkọ àti ìyàwó. Sẹ́ra kọ́kọ́ bí tí àdánwò tí máa ṣẹlẹ̀, pàtàkì jùlọ tí ó yẹ ká rí láwùjọ mùsùlùmí tá a sì ń rí lọ́pọ̀lọpọ̀, òun ni pé akọ́kọ́ sì gbọ́ kí ni ń jẹ́ ọkọ, kí ni ń jẹ́ ìyàwó. Ó nínú àwùjọ tá a tún ń gbé oríṣiríṣi àwòrán, èyí tí à ń wò nú fíìmù, èyí tá ń kà nú ìwé, èyí tí wọ́n ń wí fún wa létí pé báyìí ní rí lu bìkan, ó ti wá gbé ọ̀pọ̀lọpọ̀ àwòrán ẹ́ n tí ń jọkọ àti tí ń jẹ́ kíni àti tí ń jẹ́ ìyàwó. Sheikh Komarudin, ntẹ́lòmíì tí ọmọ báyàwó rẹ̀ jà sí tí ò tí rí pé ìwọ yóò tí jẹ́yàwó, òun ni ajáta kan tí ń wò lórí tẹlifíṣàn. Àwòrán òun ni ọmọ wa fi tó bá délé, àwòrán tí ń wò òun ni ọmọ wa wò pé èsì tí wò rí bíi ẹ̀hìn tó ọ̀ smart ẹ̀sẹ̀ òun, torí pé tí òun gbọ́yé ní ìyàwó nù. Bẹ́ẹ̀ lórí lára obìnrin náà ń gbà míì àti sì gbọ́ lọ́pọ̀lọpọ̀. Kí ni kọ́nsẹ́pìtì pé èèyàn ń jẹ́ ọkọ fún obìnrin? Kí ni kọ́nsẹ́pìtì pé èèyàn ń jẹ́ ìyàwó fún ọkùnrin? Àwa mùsùlùmí à nídìí àti máa wo ọ̀tún wòsì kó o pé nínú fíìmù lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ń júwe pé bọ́kọ ti gbọ́dọ̀ rí ni, bí ìyàwó ti gbọ́dọ̀ rí ni.
Ìdílé lọ́kọláya bí wọ́n ti gbọ́dọ̀ rí ni. Bí ọba ti wá bá bẹ́ẹ̀ ń dílé tiẹ̀, àdánwò dé. Èyí ṣe tó ọmọ mùsùlùmí ọ̀lọ́ nú al-Qur'an al-Karim bọ́ ọba máa pé wọn ó ké fún ọ nínú Suratu Rum. A'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim. Wa min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha wa ja'ala bainakum mawaddatan wa rahmatan inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Bí yẹn bá fẹ́ gbọ́ kí ni kọ́nsẹ́pìtì lọ́kọláya, bal-Qur'ani ti júwe ẹ̀, kọ́dà bó ṣe páyà yìí nìkan lọ gbọ́yé ó tó. Olúwa ní ẹ kàn rò pé ọkùnrin kan ń pàdé obìnrin ń fẹ́ra wọn, ẹ mọ̀ pé mi Ọlọ́run fi sàmì ni. Wa min àyàtì yìí, Olúwa bá nínú àwọn àmì àwọ Ọlọ́run, an khalaqa lakum min anfusikum azwaja, òun la fi dá fún yín kó ṣe pé àwọn tẹ́ máa fẹ́ra yín lọ́kọ níyàwó kó jẹ́ pé min anfusikum. Bólúwa bá tó bẹ́ẹ̀ pé bẹ́yàn bá níyàwó tọ́jọ́ mẹ́yàn àlìjànú ní kọ́lọ̀ tí wọ́n yí nature tí wọ́n padà, gbogbo ẹni tí ń súnmọ́ ẹranko kọjọ́ mẹ́yàn mọ́ o, torípọ́ Ọlọ́run bá ní min anfusikum, àní bẹ́ẹ̀ bá fẹ́ra yín kó ṣe pé èèyàn bíi tiyín náà lẹ́ẹ̀ máa fẹ́. Olúwa ní a wá ṣe yín ibi tá ń lọ́nu azwaja, jamu'u zawju lédè Lárúbáwá, azwaju plural, kí ni singular rẹ̀? Zawju. Kí ni wọ́n ń pè ní zawju lédè Lárúbáwá? Ìtumọ̀ zawju òun ni nǹkan méjì. Tí wọ́n bá pè nǹkan ní kíni? Ní zawju, nǹkan méjì tó ṣe pé bí a bá rí ọ̀kan nù méjèèjì yìí, èkejì ò pé àbábùkù bá. Òun ni bẹ́ẹ̀ bá túmọ̀ záwùjù lápèjúwe nísìnyí lédè òyìnbó tí ó tètè yé ọ̀pọ̀lọpọ̀. Ẹ rí pé àwọn eléèbó ní a pair of shoe, a pair of shoe, a pair ń bẹ ní bàtà mélòó nù? Ṣé bàtà kan nù? Bẹ́ẹ̀ bó bá ní a pair of shoe, èlé bó pe lóòótọ́, àmọ́ tó máa rẹ̀ kí ni? Bàtà méjì, bó ti rí lédè Lárúbáwá nù. Gbogbo tí Lárúbáwá bá ní záwùjù, ìyẹn ni pé nǹkan méjì, àmọ́ àmọ́ lò ó bí nǹkan kíni, bí nǹkan ẹyọ kan. Ẹ jẹ́ á wò látara àpẹẹrẹ bàtà méjì tí mo mú wá fún wa yìí. Kí ni jẹ́ bàtà méjì? Bàtà ọ̀tún àti bàtà òsì. Bó ni ọba ti rí irú rẹ̀ ò sí láàrin wa yìí, Alhamdulillah. Àmọ́ kárẹ́ nìkan kọ́ wọlé nísìnyí kó pé ọwọ́ bàtà méjì o, àmẹ́sì ọ̀tún náà méjèèjì, ó sì ń wọ bẹ́ẹ̀ bọ̀ láti ilé rẹ̀. Wọ́n sì wí fún un pé bàtà ẹsẹ̀ ọ̀tún méjì ní ẹ̀wọ̀ àpẹtẹni tí ọmọ tó sì wọ̀, bọ́bá tiẹ̀ sí wọ̀ kò ní rìnrìn, kò gbọ́dọ̀ rìnrìn kílò kan tí ó fi mọ̀ pé à èyí ṣe wọn èèwọ̀ báyìí. Àbẹ̀yẹn kó bàtà ẹsẹ̀ kan náà méjì ni wọ́n á wọ̀ bọ̀, kì í ṣe pé kò wọ bàtà méjì, ó fi bàtà sẹ́sẹ̀ kan ó sì fi sí ẹsẹ̀ kejì náà. Àmọ́ tí a fẹ́ lò ń bi a pair of shoe, ó ti ṣe kíni? Ó ti miss. Òun ni mo fi yà lọ́bẹ̀ lẹ́ẹ̀kan pé ní gbogbo ẹran tí ń bá ń pé èéṣe tẹ́ ìjọkùnrin ọmọ fi ọkùnrin, ó ti kú léèyàn. Èéṣe tẹ́ ìjọbìnrin ọmọ fẹ́ obìnrin. Òun ni ọ̀kan náà àwọn ẹlẹ́kọ̀ọ́ lọ́sọ̀rọ̀ yìí pé ńgbà bá wá dálẹ̀ ta tún sà, ẹnìkan wá dé wà ní human right, òun ni kákọ máa fẹ́ akọ, kábo máa fẹ́ abo.
Ó sì ní human right. Ìtàwí fún ọ ni pé human right, ẹni tí ó enjoy human right must remain a human being. Bẹ́yàn ọba gba ẹ̀tọ́, ẹ̀tọ́ kí ló pé? Ẹ̀tọ́ ọmọ èèyàn, ó gbọ́dọ̀ remain ní kíni? Lọ́mọ èèyàn. Ní tí ń jọ́mọ èèyàn láti jọ́ Ọlọ́run ti dọ́mọ èèyàn látàyè baba ńlá wa Nẹ́bí Ádámù. Ọmọ èèyàn rí i pé ìfẹ́ra ẹni ó gbọ́dọ̀ jẹ́ láàrin ọkùnrin àtobìnrin. Àmọ́ ńjọ́ bá ti di pé ọkùnrin àtọkùnrin, obìnrin àtobìnrin, ẹwọ́ kọ̀ mí sọ́ra yín, èyí wò sí nínú tọ́ ọmọ èèyàn. Bẹ́yàn bá sì ti jẹ́ human being, kó má béèrè kíni? Kó má béèrè human right. Lórí ọ̀rọ̀ azawju là ń sọ ká fi gbọ́ yé, Alukurani ló ti kọ́ wa lélẹ́yìí. Alukurani júwe fún wa ká fi mọ̀ pé àṣebọ́lọ̀ ti fẹ́ ká rí lọ́kọ láyà, òun ni ká máa compliment ara wa. Ìyẹn ni pé ká máa ṣe kíni? Ká máa pé ara wa. Ibà ń gbọ́ tàn táwọn ṣe kọ́ mọ́rù ń kà fún wa pé bóòlẹ̀ ìyá ńlá wa àti ìyá bàbá ńlá wa rí. Bàbá ńlá wa Ádámù alayhi salam. Ọlọ́run tó nú inú agbára Ọlọ́run tí ò láàlà. Ńgbà Ọlọ́run dá nẹ́bí Ádámù tán, bọ́bá ipò fẹ́ máa fa àwa àrọ́mọdọ́mọ yọ látara nẹ́bí Ádámù tí ò nídìí kóbìnrin ọ pẹ̀lú rẹ̀, Olúwa lè ṣe. Olúwa lè ṣe ni. Olúwa lè ṣe. Àmọ́ ẹ̀kọ́ ńlá tí ń bẹ ń bẹ ni pé Olúwa wá yọ ìyá ńlá wa Hawa, kọ́dà wọ́n ní látara ẹ̀fọn ha ànábì Ádámà náà lọ́lọ́run ti yọ. Àmọ́ èyí tí wọ́n ń gbé sí wa lórí tọ́pọ̀lọpọ̀ ń wo nù fíìmù tí ń kà nù ìwé lónìí ni pé gender equality làwọn ń pè, gender equality. Èyí ò ní ọmọ wa bí n tá ń pè ní competition, almunafasa, almusabaqah. Àwa ń rí ọkọ àtìyàwó lónìí ní rí ẹni tí ń sáré ìje. Ò ní jù mí, èmi náà, ìwọ náà ò ní jù mí, èmi ò jù ọ́, ìwọ ò jù mí. Ntọ́ da ọ̀pọ̀lọpọ̀ lérú nù. Bó bá yẹ pé a dúró lórí àzùwájá, bọ́lúwa ti ní min ayatihi an khalaqa lakum min anfusikum azwaja. Ọ̀pọ̀lọpọ̀ tí à ń gbọ́ tí ń da lérú ọ̀pọ̀lọpọ̀ lé àti ilé mùsùlùmí àtòmíì kò bá ti sí ń bẹ̀. Lápèjúwe, kò sí, èmi è bú ẹgbẹ́ kan nìkan o. Bó ti wà lọ́dọ̀ àwọn àgbàlagbà ní bó ti wà ní líkì bẹ́ẹ̀ ló wà ní kíní, ló wà bí tí ń bẹ lọ́wọ́ ọkùnrin bẹ́ẹ̀ ní ń bẹ lọ́wọ́ obìnrin. Obìnrin tí ọkọ fẹ́ sílé, wọ́n sì níbi tí wọ́n ń sùn tí wọ́n ń jí. Kọ́dọ̀ míì kọjá ibi tí wọ́n ń sùn tí wọ́n ń jí, àyè tó gbà á. Ẹni ọkọ lé tó fẹ́ sí ẹ̀, yàrá mẹ́ta, mẹ́rin, márùn-ún, ó ní àgbàlá, kò sí tí ó fẹ́ ṣe nínú ilé ìtayé ọgbà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí bọ́ bá ti wá tún rí tọ́rọ kọ́bọ̀ bí ó ti ra lẹ̀ ní ọmọ wa. Ilẹ̀ mi. Bí ó ti ṣe kíni? Bí ó ti lọ ra. Ẹ wá máa béèrè pé yóò kó jáde kó ń bí ni. Ní títorí pé a ti sì gbọ́ pé àwọn èèyàn náà máa sọ fún un pé má mà gbára lọ́kùnrin kan, ọmọ lè, ó lè fẹ́ ìyàwó méjì, ó ti ọ́ ta nísìn. Ọ̀pọ̀lọpọ̀ kọ́dà bí ọ wà ní pòsíṣàn pé ní tọ́rọ́kọ́bọ̀ yìí, kọ́dà ẹlòmíì ń bi tó burú dé, kọ́dà báwọn ọmọ rẹ̀ ọ̀bá rí school fees san, ẹ lọ bá bàbá yín náà ni. Bí wọ́n bá rówó lé kéwú san, ẹ lọ ṣe kíni? Kìí ṣe kí bàbá yìí sáhún o, àmọ́ Ọlọ́run ò pé ọ́ pọ̀ sí lọ́dọ̀ tó bẹ́ẹ̀. Òun sì ń tọ́jú owó sọ́dọ̀ àwọn tí ń tọ́jú ẹ̀ sí, yọ́ ra lẹ̀, yọ́ yọ búlọ́ọ̀kù, yọ́ kọ́lé torí kẹ́nẹ̀. Kò sí tí farú yíò ju pé ìwọ ò ní jù mí, bẹ́mi náà ò ti ṣe kíni, bẹ́mi náà ò ti ní jù ọ́. Ǹjẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run pé tọkọ-tìyàwó?
Mo ní bàbá sọ sẹ́gbẹ́ ọ̀tún, a máa sọ sẹ́gbẹ́ àlàáfíà náà. Àwọn ọkùnrin náà ń kọ́. Bàbá wa róbìnrin tó gbọ́, tó gbà, tó gbọ́ tọlọ́hun pé a ìmọ̀ pé bó ti rí ni. Ibẹ̀ lọkùnrin mi ọ wà dúó sí pé ó kó sí ń lọ́wọ́. Ó ṣe kíni? Ó kó sí mi lọ́wọ́. Oríṣiríṣi ète, oríṣiríṣi irọ́ tó pé ní kò gbọ́dọ̀ rí tọ́rọ kọ́bọ̀ lọ́wọ́ ìyàwó rẹ̀. Ńgbà òun ni ọlọ́pàá ó mú mọ́tò rẹ̀. Ńgbà òun ni kọ́dà láńlọ́ọ̀dù bíṣọ́ọ̀pù mi lónìí ọlá fi kí n sanwó. Kò sí nítorí nǹkan kan ju pé ó ti gbúrò kíni, ó ti gbúrò owó kankan lọ́wọ́ ìyàwó rẹ̀. Ṣé bọ́lọ̀ ti ní wọ́n náà ṣe nu? Kọ́dà bí ó burú dé nínú tàn tí èsè tàn àròsọ ìní dákọ̀lú tó ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn olè wálé kan, wọ́n wá ṣiṣẹ́ bí wọn tí wọ́n máa ṣe. Obìnrin yìí nìkan ni wọ́n bá ń lé. Ó sì kó àjọ, ọdájọ, ọkájọ ní àná.